3 o'clock, OPC patrol team, we catch all these ones for along Ero Express Road, Uromi. As they see us, they run enter bush. Now see they take tie their face with bike. They be about
Six of them.
Six.
ALF Yorùbá TV.
Èdùmàrè ó tún jẹ́ kí ọwọ́ pálábá àwọn oníṣẹ́ láabi kó máa ṣẹ́gi lórílẹ̀‐èdè Nàìjíríà. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó wá di àkókò ọ̀hún. Ẹ ti mọ̀ pé ṣe wa náà ní ká kọ́kọ́ gbé kókó níròyìn, ká gbé yẹ̀wò, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n níbi ikú lé ò bá pani tó dé ó lè pani o. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto ti tẹ àwọn agbódegbà àtàwọn tó ń fowó ṣe àtìlẹ́yìn fáwọn báńdíìtì ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Edo ti tẹ àwọn ajínigbé mẹ́jọ, wọ́n sì tún dóòlà ẹ̀mí arákùnrin kan tó jí gbé sílẹ̀ lákàtà wọn. Ó di ìpínlẹ̀ Kaduna báyìí, àwọn agbébọn náà ti ṣekú pa gbajúmọ̀ nù ìlú kan ò, wọ́n sì tún jí àwọn ènìyàn gbé. Bẹ́ẹ̀ lọ́mọ ṣe rí ní ìpínlẹ̀ Katsina. Yorùbá ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni kò tí ì dàgbà o. Bó bá ti wá ń dàrú, ọmọ àlebẹ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ tó ti nọrùn òkè. Ọmọ àlẹ́ náà ẹgbẹ́ òṣèlú PDP ti dàgbà, ṣùgbọ́n àti yọ kúrò nínú ẹgbẹ́ ọ̀hún. Ṣèyí Mákindé òun ló forin pòwe mọ́ Wike o. Nǹkan ò tí ì fararọ ní òpópónà márosẹ̀ Òṣokòṣoko ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú báwọn agbébọn wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn arìnrìn-àjò tán sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Èdùmàrè fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ wá sí ojú mọ́mọ́wòrán ìjẹ́jẹ́ olólùfẹ́ wa. Ojú tẹ fún wo ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ etí náà kò ní di. Kókó inú ìròyìn rẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókùn táàmù sísọ lójú eegun rẹ̀. Yorùbá níbi ikú lé òpa ní tòde olè ráàyè dọ́dọ̀ ẹni. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto ti tẹ àwọn agbódegbà àtàwọn tó ń fowó ṣe àtìlẹ́yìn fáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Sokoto. Abúlé tó pè ní Sarma ní ìjọba ìbílẹ̀ Tangaza tí ń ṣe ìpínlẹ̀ Sokoto lọ́wọ́ ti tẹ àwọn ènìyàn ọ̀hún lọ́jọ́ 2 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan déédéé aago 1 òru, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé àwọn méjì kan torúkọ wọn jẹ́ Buhari Saleh, ẹni ọdún 18, àti Nura Dan Haruna, ẹni 20 ọdún, ó ní wọ́n bá màálùú méje àti ọ̀kadà tí wọ́n jí gbé tán bá ní àkàtà wọn. Nígbà tí wọ́n sì fi páńpẹ́ òfin mọ́ àwọn méjèèjì, wọ́n bi wọ́n léèrè ibi tán ti rí màálùú àti ọ̀kadà àti pé bóòní ni wọ́n ti jẹ́ ti ọ̀gànjọ́ òru. Nígbà táwọn ènìyàn méjèèjì ọ̀hún tí wọn ò rí àlàyé ṣe fáwọn agbófinró tó fi páńpẹ́ òfin mú wọn náà bá jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo àwọn lọ́ọ̀rẹ́ jẹ́ àwọn màálùú yìí gbé ni o àti ọ̀kadà, léyìí tí wọ́n sì sọ dímọ̀ wípé Abdullahi Gulumu àti Dan Iko ni ó pa àwọn láṣẹ láti máa wu ìwà yìí. Nígbà tó sì sọ dímọ̀ pé àwọn méjèèjì yìí náà máa lọ rèé kó màálùú náà fún arákùnrin tó pè ní Hamza Ibrahim, ẹni ọdún 66, tó wá láti agbègbè Kara Ilela ní ìpínlẹ̀ Sokoto, èyí tí ó sì máa ń tà á fún Abubakar Muhammadu, ẹni ọdún 21, níbi tí wọ́n fi ń ṣe àtìlẹ́yìn fún àwọn báńdíìtì nípa ìbọn tó máa ń rà ní o àti ọta àbọn àtòhun ìjọ olóró míì tí wọ́n fi ń da omi àlàáfíà ìpínlẹ̀ Sokoto àtàwọn ìpínlẹ̀ tó wà ní agbègbè rẹ̀ tí wọ́n fi ń dàrú. Wọ́n ti fi páńpẹ́ òfin gbé arákùnrin tó porúkọ tiẹ̀ ní Hamza Ibrahim yìí, nígbà tó sì sọ dímọ̀ pé Gulum àti Dan Iko, àwọn méjì ti na pápá bora. Bẹ́ẹ̀ ni wọ́n tún tọpinpin arákùnrin tó porúkọ tiẹ̀ ní Abubakar Muhammed, ẹni tí wọ́n máa ń ta màlúù náà fún. Wọ́n ń tọpinpin rẹ̀ láti fi páńpẹ́ òfin gbé òun náà, ètí gbogbo wọn sì ti ní tọ́wọ́ bá ti tẹ̀ wọ́n báyìí, gbogbo wọn kọjú sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n ṣe agbódegbà, wọ́n sì tún ṣe àtìlẹ́yìn fáwọn báńdíìtì agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó wá di ìpínlẹ̀ Ẹdó báyìí. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tẹ àwọn ajínigbé mẹ́jọ lásìkò tá dóòlà ẹ̀mí ènìyàn kan kúrò lákàtà wọn. Agbègbè Ìyọwà ní ọjọ́ 2 inú oṣù kejì ọdún tá a wà yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní nǹkan dédé aago 11 òwúrọ̀, pẹ̀lú bá ti sọ mímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún ó ní wọ́n wọnú oko arákùnrin tó pè ní Imafidon Omogi Adé, ẹni tó jẹ́ olùgbé agbègbè tó pè ní Manyuba off Ugu Avon ni wọ́n ti off Ugu Avon ó ní wọ́n ti jí arákùnrin ọ̀hún ni wọ́n ti jí gbé, léyìí tí wọ́n sì sọ dímọ̀ wípé ìpè náà dé ti ìgbọ́ àwọn ọlọ́pàá náà bá pakìtì mọ́lẹ̀, wọ́n sì ta mọ́ra wọ inú igbó náà lọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àwárí arákùnrin ọ̀hún nígbà tí ó fi mọ́ di bí nǹkan bíi aago 2 ọ̀sán ní ọjọ́ yìí náà. Níṣẹ́ ni wọ́n dóòlà ẹ̀mí arákùnrin náà tí wọ́n sì tẹ̀lé àwọn oníṣẹ́ láabi afurasí ajínigbé. Ní kò pẹ́ kò pẹ́ ọ̀hún lọ́wọ́ tẹ mẹ́jọ lára àwọn ènìyàn tí wọ́n ní wọ́n jẹ́ afurasí náà, níbi tó ti dárúkọ Bashiru Ishaku, ẹni ọdún 25, Samaila Solomon, ẹni 30 ọdún, Abubakar Ibrahim, ẹni 30 ọdún, Yahya Abdullahi, ẹni ọdún 22, Sulaiman Isa, ẹni ọdún 27, Salisu Ibrahim, ẹni ọdún 25, Adamu Ibrahim, ẹni ọdún 26, àti Saminu Ubali, ẹni ọdún 17, èyí tí wọ́n bá oríṣiríṣi ohun ìjà olóró àtògùn abẹnugọ̀ngọ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Gbogbo wọn báyìí náà ni wọ́n ti kó sí àtìmọ́lé tí ìwádìí sì ti ń tẹ̀síwájú lórí ẹ̀sùn tó fi kàn wọ́n náà. Bákan náà lọ́mọ ṣe rí ní ìpínlẹ̀ Edo tí kúrò ńbẹ̀ ò, níbi tí ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò OPC tó ti tẹ àwọn afurasí mẹ́fà kan nílẹ̀ tí wọ́n ní wọ́n gbá wọn mú ní agbègbè Uromi ní nǹkan dédé aago 3 òru ọjọ́ 2 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, èyí tí wọ́n sì sọ dímọ̀ wípé wọ́n kó àwọn ènìyàn kọ̀ọ̀kan tó jẹ́ afurasí. Wọ́n ní wọ́n júwe àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí afurasí ajínigbé, léyìí tí wọ́n ní nígbà tí wọ́n gan ní àwọn ẹ̀ṣọ́ aláàbò náà gbìyànjú àti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀já gbàlàyé látọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò OPC.
Around 3 o'clock, OPC patrol team we catch all these ones for along Ero Express Road, Uromi. As they see us, they run enter bush. Na so they take tie their face with bike. They be about
Six of them.
Six or seven of them.
Carry three
So they carry two bike. As they see us, they turn back, they enter bush. They throw their bike enter bush. Like this, if you find them, whether they be kidnapper, we don't know. So as they tie their face. Like this one now, this one tie face with that hairband.
All na Hausa dem be.
So some of them, All na Hausa they be. So we lose their face.
They be Hausa.
You know this one so we just dey comot this one for inside bush wey for go hide for inside bush so. We just dey comot am for inside bush wey for go hide. Whether they be kidnapper, we no know. As they see us, they turn their bike fast fast.
Ẹ káàbọ̀ padà. Ó di ọwọ́ iwájú báyìí. Ìpínlẹ̀ Kaduna ó ní mo mórílẹ̀ o. Àwọn agbébọn ṣekú pa gbajúmọ̀ inú ìlú, wọ́n sì tún já àwọn ènìyàn gbé lọ o. Ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Magaji Awalu Abdulhamid ó ní wọ́n ti ṣe ikú pa báyìí, lẹ́ni tó jẹ́ gbajúmọ̀ inú ìlú, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò tó ń darí lọ sí ilé rẹ̀ ní agbègbè tó pè ní Birnin Gwari, ìjọba ìbílẹ̀ Birnin Gwari tí ń ṣe ìpínlẹ̀ náà, ó ní wọ́n ti ṣe ìkọlù sí arákùnrin náà tó sì ṣe ikú pa. Nígbà tí wọ́n ṣe eléyìí tán, ó ní ìròyìn míì tún tẹ̀ wá lọ́wọ́ nírú ìròyìn tó fara pé léyìí ní ìpínlẹ̀ Katsina, níbi tó ti ṣekú pa arákùnrin tó pe orúkọ tẹ̀ ní Rabiu Dogo, tó pọ̀lọpọ̀ mọ̀ sí Dogo Barrister. Gẹ́gẹ́ bá ṣe júwe arákùnrin ọ̀hún wípé ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìpínlẹ̀ Katsina ọ̀hún, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Dandume ní agbègbè Soro, níbi tí wọ́n tó ti ṣe ikú pa níbi tí wọ́n ti ṣekú pa arákùnrin ọ̀hún, láti tún jí ènìyàn mẹ́ta míì gbé. Àlàyé fi yé wa pé àwọn méjì wọn làwọn agbébọn náà ṣe ìkọlù sí, níbi tí wọ́n ti ní Dógó wà lára wọn, ètò ń gba ìkú jẹ lọ́wọ́ ẹbọra, tẹ́nìkejì sì wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn mẹ́ta tó ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé ní ìpínlẹ̀ Katsina tó tún fi ń lékún sí i lákàtà àwọn báyìí o. Yorùbá ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni kò tí ì dàgbà. Ọmọ àlè inú ẹgbẹ́ òṣèlú PDP ti dàgbà, ṣùgbọ́n a ti yọ kúrò bíi jìgá ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ṣèyí Mákindé wọn ló pòwe ọ̀rọ̀ mọ́ Wike o. Nínú àlàyé ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé ń sọ nílùú Ìbàdàn tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ ló ti ń júwe ẹni tó jẹ́ mínísítà fún olúlu ilẹ̀ yìí, Nyesom Wike, tó ń pòwe ọ̀rọ̀ mọ́ wípé Wike ní ọmọ àlè tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, èyí tó ti dàgbà tó sì fẹ́ máa dá wàhálà àti làásìgbò kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní ṣùgbọ́n a dúpẹ́ ní pé nínú oṣù kọkànlá ọdún tá a lò sẹ́yìn yìí, òun ni wọ́n ti yọ ọmọ àlè kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ètò mú kí àlàáfíà Kó máa dàgbà sí i nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà tí ó tún máa sọ̀rọ̀ sí Wike, ó ní ń sọ̀rọ̀ lẹ́nu ara rẹ̀ lọ́hùn wípé gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ní òun ṣe bẹ́ẹ̀ ṣe àmójútó rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ó sì máa yọ sí tuètè sí Wike, ó ní sọ mójútó tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Rivers tó ti wá, àbí kí ní tiẹ̀ ń ṣe gan tí sì ń pera rẹ̀ ní tí ò já mọ́ báyìí? Ni ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, ló ṣe wá fi orin ilẹ̀ káàárọ̀ òjìrè tó fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn nínú ètò sì kọ́ni ọ̀hún wípé alákìísà tó ń jó lóru ó ń lọ̀rọ̀ Wike o, bó pẹ́ bóyá ilẹ̀ fẹ́ mọ́. Ọlọ́ọ̀bá tì ní wa ẹgbẹ́ wa débẹ̀.
In Yoruba land, we always say that if you see a house or a compound that is peaceful, the vagabond in that house has not grown up. The vagabond in PDP, they grew up in 2015, they had their time, and 10 years, a decade, they practice their vagaboncy in the PDP. But they have been expelled in November 2025. So no more vagabond in PDP. Finally, ẹnìkan ní pé òun ní interest nínú PDP lọ́yọ̀ State, òun ní interest nínú PDP nationally. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹni náà pé kí ló ti ṣe fún PDP ní Rivers State tó ti wá. So orin tí màá parí ẹ̀ tí chairman á fi lọ cut tape tí wọ́n bá wa sọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ wọn tó bá ti ń sọ̀rọ̀ fún yín pé this and that, orin tí kẹ́ máa kọ fún wọn ni pé ọmọ alákìsà tó ń jó lóru, bó pẹ́ bóyá ilẹ̀ á mọ́ lọ́la. That is, they are wearing rags, dancing around in the midnight. They will soon break for them. Thank you and God bless you. PDP.
Ẹ tún káàbọ̀ padà. Èyí náà láfiṣẹ́nu wa ń dédé síbi fún ti àsìkò yìí. Nǹkan tí ìfararọ ní òpópónà márosẹ̀ Òṣòkòṣòkò ní ìpínlẹ̀ Kogi o, pẹ̀lú báwọn agbébọn tó ti ṣekú pa àwọn arìnrìn-àjò tó sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló wáyé ní ọjọ́ 31 oṣù kínní ọdún 2026 mọ́júmọ́ ọjọ́ 1 oṣù kejì ọdún 2026 tá a wà yìí, lẹ́yìn tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn arìnrìn-àjò tí wọ́n ń ṣe ìrìn-àjò wọn lọ làwọn oníṣẹ́ láabi agbébọn náà tún ṣe ìkọlù sí ní òpópónà márosẹ̀ Òṣòkòṣòkò ní ìpínlẹ̀ Kogi, níbi tá ti ṣekú pa àwọn ènìyàn sí inú ọkọ̀ ọ̀hún kó tó di wípé wọ́n jí àwọn tó kù, wọ́n jí wọn gbé lọ. Ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làlàyé ṣe ni wọ́n ṣe lálàyé fún wa wípé wọ́n jí gbé nínú ètí àṣìṣe àfihàn fọ́nrán rẹ̀ tá a fi ṣẹnu wá dédé síbi fún ti àkókò yìí. Kẹlẹ́dùmarè kó bá wa wọ ojútùú sí ìṣẹ̀lẹ̀ àwọn agbébọn, ìkọlù àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo gbà àti tí ń wáyé ní lemọ́lemọ́ yìí. Èdùmàrè ò ní jẹ́ ká jì sọ́fìn àwọn oníṣẹ́ láabi òun, àbúrò ò sì ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa níbi yòówù ká lè farasìkò sí. Mo fẹ́ kó yé wa wípé gbogbo òròyìn tá à mú wa kì í ṣe pa fi ń dẹ́rù bara wa lórí ìkànnì ALF Yorùbá TV, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan bá ṣe rí òun náà la ṣe gbọ́dọ̀ máa sọ láì ní fi eégún òtòlò bọ ọ̀rọ̀ náà. Bó ṣe rí òun náà la ṣe ń sọ, àfi dẹ́rù bẹ́nikẹ́ni o, ṣùgbọ́n bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà la ṣe ń gbé jáde. Elédùmarè ò ní jẹ́ ká burú kàn wá tọmọ tẹbí tara wa. Yóò máa ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yóò níyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú eré àtayọ̀ láti fi jọ máa pàdé ní kòpẹ́kòpẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
Náà wò, ẹ wo àwọn èèyàn tí àwọn people yìí pa. Èèyàn mẹ́rin ló wà nínú mọ́tò yìí báyìí, èèyàn mẹ́rin, yàtọ̀ sáwọn tán ti jí kó lọ. Ẹ wo mọ́tò lè, èèyàn kan ló wà nínú ẹ̀ báyìí. Wọ́n ti gbé dírẹ́fà méjì lọ, àwọn èèyàn tó wà nínú rẹ̀ wọ́n ti kó wọn lọ. So kọ́lọ́n kó máa fi sọ ẹ̀ṣọ́ wa ní o. Ẹ rí àwọn gan a lè lọ anywhere. Ẹ wo everybody, àti dírẹ́fà àti everybody ló dàbí, àti mechanic, everybody inú mọ́sálásí everybody sùn. Ẹ̀ rí kò bó ṣe pọ̀ tó. Sójà, àwọn sójà gan lọ́ọ̀pù gbogbo wa báyìí. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n mọ̀ jẹ́ àárín níjọ́ tóbi bá ń pọ̀ náà.
3 o'clock.
OPC patrol team, we catch all these ones for along Ero Express Road, Uromi. As they see us, they run enter bush. Na so they take tie their face with bag. They be about
Six of them.
Six or seven of them. So they carry two bag. As they see us, they turn back, they enter bush. They throw their bag enter bush. Like this is they find them. Whether they be kidnapper, we don't know. So as they tie their face. Like this one, now this one tie face with that hairband.
All na
So some of them, all na Hausa they be. So we lose their face.
They be Hausa.
You know this one so we just dey comot this one for inside bush wey for go hide for inside bush so. We just dey comot am for inside bush wey for go hide. Whether they be kidnapper, we no know. As they see us, they turn their back fast fast.
ALF Yorùbá TV.